Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán tí wọ́n bá ń sọ wípé ọba orin Fuji King Dr. Saheed Òṣùpá, wípé gbogbo orin tí wọ́n bá ń kọ báyìí ló máa ń mọ́gbọ́n wá, tó máa ń bá làákàyè mu, téèyàn sì máa ń rí ẹ̀kọ́ gidi kọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ohun tí àáfàá yìí táwọn náà tún ṣe lálàyé nínú fọ́nrán yìí, wọ́n ní orin King Dr. Saheed Òṣùpá a máa mọ́gbọ́n wá, a sì máa bá làákàyè mu. Kódà wọ́n sọ difference tó wà nínú orin King Saheed Òṣùpá àti eléyìí tí Alhaji Wasiu Ayinde K1 The Ultimate tí wọ́n máa ń kọ. Kí ni ìyàtọ̀ tí àáfàá yìí ní ó wà láàrin orin àwọn méjèèjì? Ẹ kọ́kọ́ bá mi wo fọ́nrán yìí náà ká tó tẹ̀síwájú.
Àṣọyún nínú ń jara wọn níyàn o. Oyún inú ọmọ tó wà nù àwọn ìbejì, ìyá ìbejì kan, wọ́n gbọ́ kòkòkò lẹ́nu ọ̀nà mọ́mí wọn. Ìkan kígbe "Daddy, daddy", òyòyò sẹ́mọ́nù náà tí mo sọ yẹn.
Ẹyẹ mi á.
Kó ṣẹlẹ̀ kú o.
Tí mo rẹ́rìn-ín.
Ìkan kígbe "Daddy, daddy", òyòyò. Ìkan ní rárá, kí ló ṣe é daddy? Ikọ̀ ó ní gbẹ̀nu sọ̀rọ̀ òṣè mi ò mọ daddy ni. Ó ní èmi mọ daddy mi, daddy ò ga, daddy tèmi kúrú, daddy ò sanra, daddy tèmi tínrín. Kì í ṣe daddy ló ń da ọ̀rá borí. Ọ̀rẹ́ daddy ló bá jẹ́ Kẹ́hìndé tó rọrẹ́ daddy tí mo mọ̀ dáadáa kò ní fún wa lògì tó bá ń jáde ò àwọn ni.
Ṣẹ́yìn èèyàn náà ti gbọ́ bí ọba orin Fuji King Dr. Saheed Òṣùpá bí wọ́n ṣe ń bọ́hùn nínú fọ́nrán yìí? Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ tó ń sọ ó yé àwọn tí ó lọ́gbọ́n tí wọ́n sì ní làákàyè, ó yé wọn dáadáa. Bẹ́ẹ̀ ni, nínú fọ́nrán yìí ẹ tún gbọ́ nǹkan tí àáfàá yìí táwọn náà tún sọ nípa ọba orin Fuji King Dr. Saheed Òṣùpá. Wọ́n ní tán bá ń sọ nípa olórin tó ń kọrin tó mọ́gbọ́n wá, tó ń kọrin tó bá làákàyè mu, lẹ́yìn tí olóògbé Barrister tí wọ́n ti jáde láyé, wípé ọba orin Fuji King Dr. Saheed Òṣùpá, àwọn náà ni wọ́n tún ṣẹ́kù, wípé àwọn tó kù báyìí, orin tí wọ́n ń kọ, àwọn orin ọ̀pọ̀ nínú wọn kì í bá làákàyè mu. Kódà nínú fọ́nrán yìí, afá yìí wọ́n tún sọ ìyàtọ̀ ńlá tó wà láàrin orin King Dr. Saheed Òṣùpá àti eléyìí tí Alhaji Wasiu Ayinde K1 The Ultimate tí wọ́n máa ń kọ. Kí ni ìyàtọ̀ tán ló wà láàrin orin àwọn méjèèjì? Ẹ jẹ́ àjìjọ wo fọ́nrán yìí, ẹ̀yin èèyàn, ká àjìjọ gbọ́ ọ̀rọ̀ tí àfáà yìí tí wọ́n sọ. You are welcome to crossblog X. Remember to subscribe, like, share and follow us.
Ọba tí ò fàyè mi àfàlà, tí ò fàyè mi tó kìtì àbílẹ̀ ó sà tó bá kan torí nínú olórin tẹ́mi máa gbọ́ orin ẹ̀, Òṣùpá mẹ́mẹ́. Tó bá fẹ́ máa mọ̀ pé ayé wọn kì í sùn bẹ́ẹ̀, máa lọ gbọ́ Òṣùpá. Tó bá fẹ́ gbọ́ orin tí ó mú ọ sùn, máa lọ gbọ́ Ọ̀sán Àyìndé. Ọ̀gá kúrò níbi tí wọ́n fẹ́ máa ń lò sí lọ. Olórin gẹ́gẹ́ lòṣùpá, onífàájì làyìndé. Lẹ́yìn tó ti Barrister ti kú, ẹni tí ń kọrin ọpọlọ Òṣùpá ni. Gbogbo àwọn tó kù yẹn lọ́bí ìṣẹ̀lẹ̀ lọ. Ẹni tí tó kọ́ ní làákàyè orin sa Sulemanu Màláìkà, torí pé bí bá a ṣe já àfa yìí, a máa gbọ́ tọ́ra fẹ́ mú wá síbẹ̀. Àmọ́ orin Òṣùpá, ẹni ó bá nírò tó jìnnà tó dẹ̀ mọ́ bí ti ń lọ, tó bá gbọ́ orin ẹ̀, yóò mọ̀ ìgbé ogun ló sọ́dà dẹ̀. Bàbá rẹ̀ kọrin, ẹnìkan ò béèrè bàbá ẹ̀, ẹnìkan ò mọ̀ ọmọ ẹ̀sán ni bó ṣe wà yẹn. Kódà kẹ́ ẹ máa rokú sí i lọ́dún 10 sí ìsìnkú lè kú. Ìdí ni pé àwọn òkú kan ti wà lọ́rùn fún tán ti dínà. Ìyá rẹ̀ níjó wá, bàbá rẹ̀ níjó wá. Tó o bá rẹ̀ ni kú fún ayé rẹ̀ ó dà. O ọmọ rẹ fẹ́ máa dìde, ẹ wá wò pé ayé yìí ń dùn, bọ́kọ́ bá máa lọ kó máa lọ. Tọ́mọ bá ti lọ, aṣọ rẹ ló tù. Ẹ jọ.
Ẹ gbọ́, ṣe ti gbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí? Wọ́n ní lẹ́yìn olóògbé Síkírù Àyìndé Barrister, ọba orin Fuji King Dr. Saheed Òṣùpá ni àwọn tún lè tọ́ka sí tó ń kọrin tó mọ́gbọ́n wá, tó bá làákàyè mu. Wọn láwọn tó kù, orin wọ́nranwọ̀nran ni wọ́n ń kọ. Kódà wọ́n tiẹ̀ tún ní orin Alhaji Wasiu Àyìndé wípé béèyàn bá fẹ́ sùn, tó fẹ́ kóorun ó kùn, orin tí wọ́n fi ń tùn gbá òun ni tàlájì Wasiu Àyìndé. Àmọ́ tó bá ń sọ nípa akọrin tó ń kọrin tó mọ́gbọ́n wá, Òṣùpá ni number one. Ọ̀rọ̀ ilé kókó. Ẹ̀yin èèyàn, kí lè ro tiyín? Ẹ máa sọ opinion tiyín lórí ọ̀rọ̀ tá a fa ìsọ, ẹ máa jù sí comment. Ṣẹ́yìn náà nígbàgbọ́ nínú tán sọ? Ṣe é faramọ́ Ìyàwó ló kọ sí yín? Ẹ máa sọ opinion ti yín sí comment section o. Ẹ fáfàní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ jẹ́ á lọ gbọ́ polówó ọjà yìí ní ráńpẹ́ ká tó máa dágbére. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.